15 years difference ní bẹ láàrin wọn àtànábì. Òun bẹ 40 years, ànábì ń bẹ 25. Ó ju owó rẹ̀ lẹ̀ tó ní, ó ju fún un, ó ju iyì rẹ̀ lẹ̀, ọlá rẹ̀ tó ní ní gbòòrò Mẹ́kà Mádínà, ó ju lẹ̀ fún ànábì. Ó fi gbogbo tó ní, ó fi sọpọ́ọ̀tì rẹ̀. Ó ní gbogbo ibi tó o bá lọ lèmi náà lọ. Ọlọ́run wá tàbí náà fún látàyè. Ẹlẹ́ẹ̀kẹrin ó ní Fatima bintu Rasulullah sallallahu alaihi wasallam. Náà ní Fatima ọmọ ànábì gàgà. Fatima ọmọ ànábì radiyallahu anha n ti ń ṣe ipò màmá lọ́dọ̀ ànábì tá ànábì máa ń pè ní màmá mi látọmọ ọdún 7 ni. Fatima ló wà pẹ̀lú màmá rẹ̀ Khadija ńjọ́ tí Khadija kú. Fatima ti Zaharahu Zaharahu tó máa ń pè torí pé tá ànábì bá ti rí gbogbo ẹni ọba rí ìtutù ojú rẹ̀ tí ìtutù ojú tí máa mú wá fún ọkàn wọn ó sì balẹ̀ láì mọ iye pains ó sì ti máa lọ túrú rẹ̀ tínú rẹ̀ ó máa bàjẹ́. Ibadatullah, ẹ wo gbogbo àwọn ọmọ yẹn tá a kà á lẹ̀ yìí, Ọlọ́run ò fi irun ròyìn wá o, kò fa àwẹ̀ ròyìn wá o, kò fi tẹ̀sùbá ròyìn wá o. Hulkin hasan, ìwà dáadáa pàápàá jùlọ tí wọ́n wù sáwọn ọkọ wọn lọ́sọ̀ wọn di nisáyì alùlẹ̀jẹ̀nà, àwọn obìnrin tí wọ́n máa wà ní àlùjánnà. Mo gbọ́ lẹ́nu bàbá mi kan, bàbá wọn oníwàásí àgbáyé kọ́ lọ́wọ́ bá wa kẹ́ wọn.
رحمه الله تعالى رحمة
Wọ́n ní wòlíì Ọlọ́run kan bẹ, wọ́n ní ó sin lọ́run débi pé tó bá ń nàka lọ́ọ̀kan báyìí tí kìnìún bá dé yóò ní kí kìnìún ó tẹrí bàbá yóò wá kó kìnìún náà yóò máa gún lẹ́sìn. Gbogbo ibi tó bá fẹ́ lọ yóò máa lọ. Tó bá fẹ́ jọ gẹ̀dẹ̀ ó ní òkè báyìí, tó bá rẹ̀ yẹ kan yóò ní kọ́ lọ rí ká wá, yóò sì dé wá bá ibi tó lọ ń gbà fún dé. Ọwọ́ adijọ́ kan ó wá sùn. Nígbà tó sùn, ó wá lára lójú oorun. Ó ní fulana zawjatuka abadat minka. Ó ní ìyàwó rẹ̀ ń tí ń bẹ̀lẹ́dẹ̀ rẹ̀ ń tí ń dáná fún ọ tó ń jẹun, ó sin àwọn Ọlọ́run jù ọ lọ. Á olóhùn pẹ̀lú gbogbo àṣẹ tó ń pa yìí, ó bèbè ìyàwó mi, nǹkan tí bá ń ṣe tí mọ̀ sí mo fẹ́ mọ̀ báyìí. Ọba kó ìyàwó rẹ̀ wá sínú sọ́wọ́mìà rẹ̀, ibi tí ń gbé tóun náà ti ń ṣàdúrà pé jókòó, àjọ wà ń bẹ̀ ni, wọ́n jọ wá wà ń bẹ̀. Ìjọ kìíní ìyàwó sùn, ìjọ kejì ìyàwó sùn, ìjọ kẹta ìyàwó sùn. Ó wá dijọ́ kẹrin wá pé ìyàwó rẹ̀ wá, nǹkan ọkọ wá sí ní bíbí. Àní tó ń ṣe tó fi jù mí lọ wájú Ọlọ́run mo fẹ́ mọ̀. Àtijọ́ ẹ̀rí oorun rẹ̀ sì ń sùn yìí. Ó ní à ebi ò ní kankan tí mò ń ṣe. Ó ní ṣìwà, ó ní máa tamannaitu an araka fi sidda wa ana fi siha. Ó ní ìrórí ìrórí kí ni wọ́n máa wà nù dẹ̀ra kí wọ́n wá wà nù nira. Màá ní kàrà tí ìnira ọba fi mú ọ kó sì mú mi kí wọlé wájà àti mú wa lọ. Ó ní ma tamannaitu an akuna fi gina wa anta fil faqr. Ìrórí kí ni wọ́n wà nù ọrọ̀ kí wọ́n wá wà nù àìní. Gbogbo ọkàn mi Ọlọ́run sábà ń ṣe fọkọ mi. Ẹ̀yin mélòó lẹ́ ń ṣerú rẹ̀ bíbí? Tó o jí lóru tó wá ṣàdúrà tó wá lu gbogbo àsìkò ṣàánú ọkọ mi lásán ló ń wí. Tó sì jẹ́ pé tó o bá ti lẹ̀ sọ́dọ̀ ọkọ rẹ̀, ọ̀dọ̀ rẹ̀ ní ń bọ̀. Torí pé Ọlọ́run ti rá níyàn rẹ̀ tó fi ń ṣe. Ìgbà tí ó ṣẹlẹ̀ kẹta, onídàádúró bá àwọn onítọ̀ fi jù mí lọ́wájú Ọlọ́run náà nù. Ṣé àwọn ìyá wa, àwọn ìyàwó wa, tó bá ti rọ ọkàn wọn fún Ọlọ́run tí wọ́n rọ̀ fún ọkọ wọn, rìmọ́tù gbogbo ayé ti wà lọ́wọ́ yín. Ala bi taqwallahi.
ألا بتقوى الله تبلغ ما تريد وبالتقوى يلين لك الحديد.
Ọ̀rọ̀ àlùjánnà náà la sọ fúnra wa yìí o.
ألا بتقوى الله تبلغ ما تريد.
Àṣírí bá Al-Qur'ani ṣe ròyìn àlùjánnà náà.
وبالتقوى يلين لك الحديد. وبالتقوى يلين لك الحديد.
Alákẹ́rẹ́ mọ́dún mẹ́rin ọmọ sàn lábẹ́ rẹ̀. Akérèmọdò mẹ́rin yóò máa sàn lábẹ́ rẹ̀. Tọ́ba dòjà kẹyàmà náà, ọlọ́dà ká èmi àti ẹkún náà.
آمين.
Èmi àwọn máa sọ fáwọn èèyàn, màá ní tó bá ti yẹ jẹ́ pé rọ́ ni ìwọ ṣiṣẹ́ rẹ̀ lẹ́ẹ̀bẹ̀ẹ́ kọ́ má lọ kábàámà lọ́hùn. Torí pé yóò dún ìyànjú téèyàn bá lọ bá bẹ́ẹ̀ tí ò wá ṣiṣẹ́ rẹ̀ lé ayé. Àlùjánnà tá a wá sọ̀rọ̀ rẹ̀ látàárọ̀ yìí, tálẹ́ ní àkọ́kọ́ tí a kọ́ wọ bẹ̀? Àlùjánnà tá a ń sọ̀rọ̀ rẹ̀ látàárọ̀ yìí, tálẹ́ ní àkọ́kọ́ tí ó kọ́ wọ bẹ̀? Tọ́ba dọ̀jọ́ alkiyama táwọn àlùjánnà, àwọn màláíkà wà dúró lẹ́nu ọ̀nà àlùjánnà. Sallallahu alaihi
صلى الله عليه وسلم.
Ńgbà tí ni àkọ́kọ́ náà bá wá débẹ̀, tó bá wá kalẹ̀ kù, táwọn màláíkà bi léèrè pé man anta, taniọ́? Yóò ní ana Rasulullah sallallahu Bẹ́ẹ̀ sì yòǹbó ànábì máa nù.
صلى الله عليه وسلم. صلى الله عليه وسلم.
Màláíkà Jibril lọ́wọ́ wa dáhùn, wọ́n ní bika umirtu an la hafta illa laka. Wọ́n ní gbọ́dọ̀ sílẹ̀kùn yìí àbí kó jẹ́ fún wa ànábì wọn. Alimisilu tọ́ ha.
هل مثل طه رسول الله من نسب؟
Sẹ́lẹ̀ ní akúrò àjọkọ̀ yìí mọ́ náà nù.
هل مثل طه
Sẹ́wọ̀n rí wa ànábì rí ni?
رسول الله من نسب؟
Gbogbo wọn jẹun lára ànábì Muhammad.
والله ما مثله في العجم والعرب.
Ìyàwó ànábì tó bá gbé ọmọ rẹ̀ tó bá gbé lásọ̀rọ̀ rẹ̀ pọ̀ yìí o.
والله ما مثله في العجم والعرب.
Níbo ló ti ríru ànábì níbo ní sọ́kò?
والله ما مثله في العجم والعرب. سماه خالقنا
Ọlọ́run ló sọ ànábì, Ọlọ́run ló sọ ló kọ.
طه.
Ọlọ́sọ ní Tọ́ha.
محمدنا.
Ọlọ́sọ ní Muhammadu.
مزمل.
Bẹ́ẹ̀ sẹ́ yòówù ànábì lò.
سماه خالقنا.
Ọlọ́run tó dá wa ló sọ ló kọ sẹ́. Ànábì ní jẹ́ Tọ́ha.
محمدنا.
Oníjẹ́ Muhammadu.
مزمل.
Oníjẹ́ Muzammilu.
ومدثر.
Ànábì ní jẹ́ Mudasiru.
هاك بالسبب.
Sallallahu alayhi wa sallam.
مزمل ومدثر هاك بالسبب، فأحمد اسمه
Bayna al-malaika.
بين الملائكة.
Tọ́ba dàrí àwọn màláíkà Ahmadu wọn máa pa ànábì.
وهو المبجل بين الناس بالأدب، وهو المبجل بين الخالق بالأدب.
Nígbà tó bá wá sílẹ̀kùn fún ànábì tán, gbólóhùn tí wọ́n kọ́kọ́ sọ: Salamun alaykum tibtum fadkhuluha khalidina fiha. Àlàáfíà Ọlọ́run kó máa bá yín. Èyí tẹ́ ẹ ṣe ní sẹ́nà lẹ́fẹ́ jèrè rẹ̀ yìí, ọyẹ ẹ wọlé kẹ́ ẹ máa bí gbẹ̀ lọ gbére. Alimiselu tọ́ ha.
هل مثل طه
Nígbà níbi ìdúró lómi àti ẹ̀ náà.
رسول الله من نسب.
Ọlọ́run ní ká pàdánù rẹ o.
والله ما مثله في العجم والعرب، والله ما مثله في العجم والعرب.
Ọlọ́run wọlé àná Muhammad náà.
Sallallahu alayhi wa sallam.
Yọ gbàdúrà ẹ̀yin, yọ gbàdúrà tèmi náà.
Àmín.
Ọ̀pọ̀lọpọ̀ ọdún ọlọ́wọ́ ọjà sí láyé.
آمين.
Bá a ti péjọ bíbí tá a jókòó bíbí, ọlọ́wọ́ ọjà pàdé lálẹ́ jẹ́ nínú bẹ́ẹ̀.
آمين.
Ọlọ́run dákun gbàdúrà wa. Má ṣe jọ́ ta ọ̀rẹ́ rìn àwa.
آمين.
Ọlọ́run dákun ṣàgbéga fún wa.
Àmín.
Má ṣe jọ́ ta ọ̀rẹ́ rìn àwa o. Allahu ní
gbàdúrà fún gbogbo ẹ̀dá pátápátá. Ọlọ́run ní gbàdúrà fún gbogbo ẹ̀dá pátá.
Pátá.
Ọlọ́run dákun ṣàánú àwa.